Hello, hello, hello bàbá, dídí mò ń sọ fún yín ni pé mi kò fẹ́ ṣiṣẹ́ ń bímọ. Mi kò fẹ́ ṣiṣẹ́ ń bímọ nítorí oríṣiríṣi àjálù ló kàn ń ṣẹlẹ̀. Ẹ kíde kí ṣẹlẹ̀, kí ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ nílé? Kí ṣẹlẹ̀, kí ṣẹlẹ̀ nílé ti dàrú? Ṣẹlẹ̀ gbọ̀ngàn. Inú ilé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Inú ilé ti dàrú. Inú ilé, inú ilé. Ọ̀gá, ọ̀gá, tí a ti wà lájà alẹ́ ni. Oríṣiríṣi ohun ni mo kàn ń gbọ́ nílé. Mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́, kí ni ẹ kí ni ẹ kí ló ṣẹlẹ̀?
Orí mi, ah, orí mi, oh, orí mi, orí mi jọ̀wọ́ fún mi láyọ̀ alẹ́. Orí mi, oh, ah, orí mi, oh, orí mi láyé ire ni mo yàn o. Ẹlẹ́dàá mi gbè mí láyé lànà ire fún mi. Ọjọ́ ìbí mi kó má dọjọ́ ìbànújẹ́. Orí mi, ah, orí mi, orí mi, orí mi jọ̀wọ́ fún mi láyọ̀ alẹ́. Orí mi, oh, ah, orí mi, oh, orí mi, orí mi jọ̀wọ́ fún mi láyọ̀ alẹ́. Orí mi gbè mí láyé ire ni mo yàn o. Ẹlẹ́dàá mi gbè mí láyé lànà ire fún mi. Ọjọ́ ìbí mi kó má dọjọ́ ìbànújẹ́. Orí mi, ah, orí mi, orí mi, orí mi jọ̀wọ́ fún mi láyọ̀ alẹ́. Orí mi, oh, ah, orí mi, oh, orí mi, orí mi jọ̀wọ́ fún mi láyọ̀ alẹ́. Orí mi gbè mí láyé ire ni mo yàn o. Ẹlẹ́dàá mi gbè mí láyé lànà ire fún mi. Ọjọ́ ìbí mi kó má dọjọ́ ìbànújẹ́.
Ọkọ mi, ọkọ mi dé. Káàbọ̀. Ẹ báwo lọ̀hún?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wa.
Lójú ẹ̀ wá tutù báyìí. Ẹ o ti fojú mi sọ́nà jù.
Ojú. Màámi, kí má bàa fojú yín sọ́nà ni mo ṣe ń pè yín ní gbogbo ìgbà. Ọjọ́ tí mo dẹ̀ sọ fún yín pé mo máa dé, òun náà ni mo dé. So why you complaining, mom?
Ó ti dá káàbọ̀ ọkọ mi. Báwo wá lọ̀hún?
Yes, sir. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. We thank God.
Ṣọ́hún dáa.
We thank God.
Olúwo ṣe.
Àbúrò mi ńkọ́?
Àbúrò ẹ wà. Ẹ ó máa ń lọ́dọ̀ ọkọ àfẹ́sọ́nà ẹ̀, máa ń wálé ní weekend.
Bó ṣe máa ń lọ nìyẹn.
Ẹ bá ti di weekend, máa wálé.
That's totally wrong. Báwo lè ṣe máa jẹ́ kó máa lọ sún ọ̀dọ̀ àfẹ́sọ́nà ẹ̀ níwòye? Ṣé yẹn ti fẹ́ ni?
Tọ́míwá, ayé ti da ayé ọ̀làjú.
Ẹ dáa bá ti dọ̀làjú yẹn ò ní pé kẹ́ máa tẹ̀lé wọn ṣe nǹkan tí ò right. That's totally wrong.
Ọkọ mi Tọ́míwá, jẹ́ àwọlé tó bá rí ohun tí mo ṣe lẹ̀ fún ẹ.
Àmọ́ mi, àwọn nǹkan tẹ̀sí kọ́ ló má ta o. Mi ò like nǹkan tẹ̀sí.
Ọ̀rọ̀ kakọ́ ni a máa sọ ọkọ mi.
Mo ti rí bí màá gbé o, mo rẹ́ ní ọkàn mi fẹ́ o, mo rẹ́ ní ọkàn mi o, mo ti rẹ́ ní màá bá lọ. Kíkú má ṣe àwa o, Ṣe pín wá níyà o, torí mo fẹ́ràn rẹ̀ òdenu. Ẹ wá wo ẹni ọkàn mi fẹ́.
Okay, ó yá now. Ó yá, so kí ló wà?
Now, nǹkan tí mo sọ ni pé lórí ipò ti gbọ́ nípa birthday daddy.
Birthday?
Yes.
Daddy fẹ́ ṣe birthday.
Ó sọ fún ẹ.
No.
Mọ́mí náà ò sọ fún ẹ.
At all. Wọ́n fẹ́ ṣe birthday. Wọ́n pé birthday wọn is coming, but èmi ò mọ̀ bóyá wọ́n fẹ́ ṣe party ni.
Yes.
Really?
Even though gan wọ́n tó invite àwọn friends wọn látàbújá. Ti dán.
Are you serious?
I'm serious.
Wow. Daddy fẹ́ ṣe night party.
Yes.
Ṣé ò mú mi ṣeré ni?
Ṣé mo mọ ìṣeré lánàá bẹ́ẹ̀?
Wow, that's going to be nice.
So, nǹkan tí mò ń rò ń sìn ni pé bá a ṣe máa ṣe surprise gift fún wọn.
Okay. So, kí ni wọ́n wá rò pa lè ṣe? Níbo ni ká ti kọ́ mi? Mo ń rò bóyá bí kí ni ká ṣe to support him? Bí a ṣe ká gba hall ni àbí ká take a catering or something. What do you think?
Train will be better. Yeah.
But that's gonna cost us more.
And we don't mind. We don't mind.
Ah, that would be nice. Èmi ò mọ̀. Ah, okay. Bóyá kí n pe àǹtí yẹn.
Àǹtí Dúpẹ́ àbí?
No, àǹtí Fashosh.
Okay, better. Better.
Okay, all right.
Màámi, lórí ọ̀rọ̀ education mi yìí náà ṣì ni.
Ọkọ mi.
Ẹ mọ̀ pé mo ṣe kọ post UTME mi ni, result mi dẹ̀ wà okay, wọ́n ti mú mi ní school.
Bẹ́ẹ̀ni.
Owó registration náà ló kù, torí ẹ̀ náà mo ní pé kí n wá bá yín.
Ó dáa ẹ́ méjèèjì ẹ kúkú rí mi tán, kò sí kankan tí mo fi bò fún yín. Ẹ ó dẹ̀ mọ̀ pé kò sówó lọ́wọ́ mi. Ẹ ṣùgbọ́n màá gbìyànjú, bó ṣe alábàárò ni màá ṣe ni, bó ṣe ọmọ ọ̀dọ̀ ni. Mo mọ̀ pé Ọlọ́run á ṣàṣàánú mi ṣá lórí iléèwé ẹ̀yìn. Ó náà kúkú rí pé ẹ̀gbọ́n ẹ̀ gan iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ló ń ṣe, òun náà la fi ń fi gbogbo ẹ̀ yíra wọn. Ẹ ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run máa gbàkóso ṣálágbára Ọlọ́run.
Ọlọ́run ṣàánú wa náà. Àmín o, àmín, àmín.
Olúwatósìn àbúrò mi, ṣó rí nípa ti owó iléèwé ẹ̀ yẹn, kékeré nìyẹn.
Má àǹtí mi.
Níwọ̀n ìgbà tèmi ò ti kà, torí tíyìn náà ni mo ṣe stop education mi tí mo fi lọ ń ṣe ọmọ ọ̀dọ̀ nílé chief, torí kí ebi má bàa pa wá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ kò sí problem, ó fi yé wa ni pé kí á túbọ̀ continue láti máa hustle.
Bẹ́ẹ̀ni, ẹ wọ.
Ṣùgbọ́n ṣó rí nípa ti education yẹn, kékeré nìyẹn. Bó jẹ́ pé kí èmi àti màámi kí a sa gbogbo agbára wa láti rí i pé o wọ school yẹn, o dẹ̀ mú nǹkan tó dáa jáde, a máa ṣe.
Mà àǹtí mi, ẹ ṣé gan-an, inú mi á dùn o, inú mi á dùn.
Ṣó yẹ? Àti wípé gan-an Olúwatómisìn, èló gan-an lowó tí à ń sọ yìí?
Ah, àǹtí mi, ẹ mọ̀ pé mo ṣẹ̀ fẹ́ wọlé ni, so expenses yẹn pọ̀ gan, but at least tí bá rí ₦120,000.
Ẹ́ 120,000.
Bẹ́ẹ̀ni.
Ah, màámi, àbẹ́ ẹ̀gbọ́, kí lẹ rí ṣe sí i? Anyway, àmọ́ màámi, mo ní 70,000 kan dání, ṣùgbọ́n mi ní kó gbogbo 70,000 yẹn lẹ̀ o. Màá fún yín ní 40, èmi náà á mú 30 dání, torí pé èmi náà máa fi 30,000 yẹn ṣe àwọn nǹkan kan. Kí ẹ̀yin náà kẹ́ wá jáde lọ, gbogbo àwọn ìpàdé tẹ́ máa ń ṣe wọ̀nyẹn, kẹ́ lọ bẹ̀, kẹ́ sọ fún wọn pé ẹ nídìí ìrànlọ́wọ́ wọn, kí ẹ lọ kẹ́ lọ bá wọn kán ràn yín lọ́wọ́, kán help yín ní any way tí wọ́n bá fi lè help yín, nítorí pé kí ni, gbogbo wa ò lè jẹ́ illiterate.
Kódà.
Ṣé ti gbọ́ màámi?
Ó dáa, ó ṣé ọkọ mi, Ọlọ́run á kúkú máa bá mi ràn ẹ́ lọ́wọ́. Mi kúkú ní wá yín tí lágbára Ọlọ́run, mi ní fojú sunkún yín. Ó ti dáa, èmi náà wá. Ó ṣé ọkọ mi, ó dáa.
Ẹ ṣé mà, àǹtí mi.
Màámi, ẹ ṣé gan.
Ó dáa ọkọ mi, ẹ dìde.
Mo fẹ́ kó sọ fún mi, kí ni ìyàtọ̀ tó wà láàárín ọkọ mi ní àti fiance mi ní?
Ọkọ mi ní ó ti marry mi sílé. Fiance mi ní ó fẹ́ marry mi sílé.
Kí wá ní grace tó ní láti fi ilé ẹ̀ sílẹ̀, fi ìyá ẹ̀ sílẹ̀, fi àwọn parent ẹ̀ sílẹ̀ láti wá lọ máa gbélé ọkùnrin lẹ́ni tó ṣì ń pè ní fiance?
Bọ̀dá mi, ṣé bẹ́ẹ̀ náà ti sọ fiance mi lẹ pé náà kò ń ṣe ordinary boyfriend. A fẹ́ fẹ́ra wa ni.
Ìgbà tí mi bá sì máa lọ sílé ẹ̀ ń sìn, ìgbà mo fẹ́ máa lọ sílẹ̀, kò sí big deal nínú ẹ̀ náà.
Ṣé wọn ò mọ̀ pé obìnrin tá a bá fẹ́ tá a fẹ́ ní ṣùlọ́kà, ọ máa ń fi ẹsẹ̀ báyìí lọ fi máa kíkẹ́ irun wọn bọ́ síta àtàwọn gan fúnra lára wọn? Ẹ ò ní ní respect kankan lójú ẹ̀ náà.
Bọ̀dá mi, ẹ̀yin lẹ́kàn ń rí kíní báyìí. He's a very nice guy. Very, very nice. Besides, he's from a good family. Ọmọ Chief Gbọ́lágadé ni.
Kò bá kú ò lọ́mọ tí Gbọ́lágadé kó di ọmọ Ọ̀tẹ́dọ́lá, nǹkan tó ń ṣe wrong.
Ok, mo ti gbọ́. Ẹ jẹ́ n lọ kẹ́rù mi kí n máa ṣé bí kí n máa lọ. Máa lọ fún fẹ́ lọ.
Okay.
Ẹ mo fẹ́ lọ kẹ́rù.
Orí mi, ah, orí mi, oh, orí mi, orí mi jọ̀wọ́ fún mi láyọ̀ alẹ́.
Ẹ ṣe ìlú rẹ̀ báyìí làwọn abára wa ṣe. Ẹ wo ẹyọ mọ́. Ṣé ní tébù tó wà lókè tí mo kọ àwọn ṣífù kankan sí yẹn, àwọn ọ̀rẹ́ tèmi ni o. Àyè pọ̀ yìí náà mú àwọn ọ̀rẹ́ yìí kẹ́ ẹ ṣe wọn lálejò gbogbo tó bá fẹ́ ṣe. Gẹ́gẹ́ tẹ̀ sí.
Yes, sir.
Bọ̀dé màálù yẹn ìṣọ̀kó mójútó. Mi trust àwọn tó máa ń ṣe ẹran ìsìn wọn ní kò mú òkun kinní kan náà máa rọ́gbọ́ ẹ lọ. Wọ́n ti gbowó iṣẹ́ wọn o. Tó ti ẹ bẹ́ẹ̀ sìn. Tó di.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo náà rẹ̀ méjì ń bẹ, Michael àti Gbénga.
Okay. Okay.
Mo dẹ̀ trust wọn, wọ́n wà in good order.
Bọ̀ ẹ̀gbọ́n mi wà jẹ́ ṣe ń sọ̀rọ̀ báyìí náà. Ẹ̀yin náà mọ̀rọ̀ àwọn ará bí. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ náà lè kó lọ lé tó máa ṣẹ́ kékeré kù fáwa náà.
Division of labour. Ìwọ lọ mójútó ògúnfe tán àgìtàn fẹ́ fi sàsùn yẹn.
Ok sir.
Kan ṣe gbogbo ẹ̀tàn kan débẹ̀ kan lọ máa gé ni, kò sí pé ní ọ̀dà tí o. N kálukú yámútẹ̀rẹ̀ lọ́rọ́ lẹ̀. Ẹ má sáà fún ẹjẹ́ kan lọ gé nǹkan fúnra ara sóyẹ sí. Tó yọ̀ sí anything.
Daddy, àwọn ọ̀rẹ́ mi máa wá láti Banana Island. Wọ́n dẹ̀ máa sùn ní.
Sísùn yẹn wá jẹ́ problem. Ilé wa tí wọ́n bá dẹ̀sùn ní hòtẹ́ẹ̀lì tó wà bẹ́ẹ̀ èmi náà mo ní kán mú yàrá kọ̀ọ̀kan.
Thank you, Daddy.
Ẹ ṣáà mọ̀ pé
Ọ̀rẹ́ mi ṣe fún agbábíàká, ẹ kú ọjọ́ bí òní, ìgbà ọdún ọdún kan ni.
àṣẹ o, àṣẹ o, àṣẹ o,
Ní ọdún tó tún ń bọ̀, àtúnṣe tó dúdú eléyìí lọ ní agbára Ọlọ́run.
àṣẹ o, àṣẹ, àṣẹ o.
But daddy, why tí Tóyọ̀ ṣiṣẹ́ ṣáájú mi gbé wáyé náà? Àbúrò mi ni.
O ti bínú. Ó yẹ gbà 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 tọ̀dọ̀ mi.
Tèmi ní pé kò mí sọ pé dádì ẹ̀ bá ẹ lé.
Ok ma.
O mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ ó gba sùúrù.
Bẹ́ẹ̀ni ma.
Ibi tó lóun lọ yẹn sì, ó lè tún kó bẹ́ẹ̀ kó tàtà rere síbòmí.
Exactly.
So ohun tó sọ fún mi ní pé òun fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ òun. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bó bá kó bẹ́ẹ̀ ó lè gba bòmíì lọ. Kò sí ohun tí ò lè ṣe.
Bẹ́ẹ̀ni ma.
Ok, ó dáa.
Ok ma, ẹ má pẹ́ ma.
Gbọ́nà, kí ló ṣẹlẹ̀ àrí Búkì ní birthday dádì ẹ̀ lánàá?
Oh, mọ́mí ẹ má bínú, ó sọ fún mi pé kí n explain fún yín. Ó lọ kí grandma ẹ̀, grandma ẹ̀ sick. Ó dẹ̀ sọ fún mi pé kò sí anybody tó lè take care grandma yàtọ̀ sí òun nìkan because àwọn àbúrò ẹ̀ ṣì kéré. Nígbà tó sọ fún mi, ó mọ̀ pé máa bínú, ó sọ fún mi pé kí n sọ fún yín ṣùgbọ́n ó escape mind mi. Mọ́mí ẹ̀jẹ̀ má bínú.
Èmi ò tiẹ̀ bínú tó dádì ẹ̀ o. Dádì ẹ̀ bínú torí tó tiẹ̀ fi sọ, tó fi rí ìràn wípé òun ò rí Bùkọ́lá. Tó fi mọ̀ pé Búkì ò wà, ó dùn ó, ó sọ pé ó dùn ó, pé wáì tí Búkì ò ṣe ní wà nǹkan kan kìnìún kan. Ok, ó dùn èmi náà gan, ó dùn mí, ó dùn mí bẹ́ẹ̀ tí ohun tó lọ ṣe náà kì í ṣe pé ó lọ ṣeré.
Bẹ́ẹ̀ni.
Kò sí pírọ́blẹ́mù.
Mọ́mí ẹ má bínú, ọmọ yín náà ni.
Àbí àrí ibi tì í sí. Ó dà ó, ó dà bọ̀.
Ok ma, mọ́mí ẹ má pẹ́ ma.
Ó dà ọmọ kọ́lọ́mọ yìí o. Báwo ni?
Àlàáfíà ní dídá náà.
Ṣé wà dáadáa?
Mo ọkẹ́ mi kọ́.
Àmọ́ ó ṣẹ̀ mí o, ó ṣẹ̀ mí. Dìde ńlẹ̀, dìde ńlẹ̀.
I know àbẹ̀. Ẹ má bínú.
Ìwọ náà ti mọ̀ pé ó ṣẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ni. Ẹ wo, grandma ló sick. Mọ́mí ò dẹ̀ sí nílé, wọ́n ti travel. Àwọn àbúrò mi kéré, kò sẹ́ni tó lè tọ́jú wọn. Àti ìjẹta ni mo ti bẹ̀ pé kó jọ pé kó bá mi bẹ̀ mí. Pé kó jọ kó bá mi bẹ̀ yín. Ṣé kò sọ fún yín ni?
Ọkọ ẹ̀ náà ṣe ṣàlàyé fún mi sí i because bàbá ọkọ ẹ̀ bínú gan. Ó dùn. Ó dèmí náà o. Ẹgbà tó ṣàlàyé.
Daddy ò sí nílé, wọ́n ti jáde.
Níbo ló ń lọ? Ìgbà wo ló máa dé?
Ọmọ ọ̀rọ̀ bàbá ọkọ ibi tó lóun lọ yẹn, ó lè tún gba bẹ̀ débò mi, ó lè tún gba bẹ̀ débò mi, ó lè tún gba ibi tó bá wù àmọ̀gbà tó máa wọlé.
Kò bá ìjọ tún lànà dé mí lọ́bì kọ̀ọ̀kan bá dúró dé wọn. Ah, mi lè afford copy.
Ó dà, èmi náà ní pẹ́ wọlé padà náà. Mo kàn fẹ́ wọ̀ ọ̀rẹ́ mi tó yẹ ọmọ ẹ̀ ṣaláìsí ni. Mo fẹ́ lọ kí wọ́n bẹ̀.
Ọlọ́run arẹ wọn lẹ́kọ̀ọ́.
Àmín o, my dear.
Ọ̀rẹ́ ẹ má.
Ó dà o, ẹ tẹ́kẹ̀ ara yín o.
Kí ló dé tó sọ fún mi pẹ̀lú náà?
Ikú mo bẹ̀ ọ́ ò, má máa bá mi jà o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Torí bó bá jà bára lé o. Bí kú bá jà o, àbára oko.
Ìbídùn. Ìbídùn kò.
Ikú ọmọdé o, má máa bá mi jà o.
Ìbídùn.
Ìbídùn. Ìbídùn. Ìbídùn.
Ikú àgbà mo bẹ̀ ọ́, má fi bá wa jà o.
Ẹ wá wò, ẹ wá wo ojú ẹ̀. Ìbídùn.
Àbí kí ló fèyí má máa bá wa jà o.
Ìbídùn wojú mi. Ìbídùn.
Ikú mo bẹ̀ ọ́, má máa bá wa jà o.
Sọ̀rọ̀
Àní bó bá jà bára lé o. Bíkú bá ti bínú àbára oko. Asálà ìlú yẹ o, má máa bá wa jà o. Má máa bá wa jà o.
Hello, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Mo ti débẹ̀, sir. Mo ti wà lọ́dọ̀ chief, sir. I will get back, sir. Okay, sir. Ẹ chief, commissioner of police ló pè tán sí. Ìpè tá a gbà láti control room wa ló jẹ́ ká máa sáré bọ̀ báyìí, ló kó gbogbo everybody sí ìjàyà. Chief, kí ló ṣẹlẹ̀, sir?
Bàbá ṣe gbèrè tí mi bá tètè pè ọmọ ọlọ́mọ tá a gbálẹ̀ tó fi kún wọlé wálé tá a lásọ fún ló jẹ́ pé àkànṣàdédé gbọ́ owó bí ìrọ̀rùn mi tiẹ̀ ti lọ sùn lọ́dọ̀ mi. Ọmọ wà ń bẹ̀ tó ń wo tẹ́lẹ̀, èmi ò tẹ́ mọ̀ kó tẹ̀ wá sálẹ̀ ariwo lè mí bọ̀ nígbà tá a máa sọ̀kalẹ̀ lọ́rọ̀ ẹ̀ nígbà tí òkú ẹ̀ la bá lẹ̀.
Ẹ chief, ẹ jọ, ta ni arákùnrin yìí tó?
Ẹ wò, ẹ kò ní sórí burúkú o. Èmi ni security tó ń ṣọ́ gbogbo inú ilé yìí, gbogbo inú ilé yìí pátápátá èmi mò ń ṣọ́.
Security man, jọ, ta lórí tó gba géètì yín wọlé nígbà tó wà lẹ́nu géètì?
Ẹ wò, gbogbo nǹkan tí mo ní ìgbésí ayé mi mo lè fi búra sí. Anybody wọnú ilé yìí wá, anybody wọ gate tẹ́ ń wò yìí, anybody wọ bẹ̀.
Orí ẹ̀ ó dàrú. Ṣé mi jáde àbí kí wọ́n ti ń pè é tí má lè lọ? Ìtumọ̀ tí mo fẹ́ jáde ní ọkàn tó sọ fún mi pé ẹsẹ̀ ẹjọ́ mo lálàá sí i. Wèrè tí ò bá sùn lè lálàá. Ẹ̀ńtẹ́ lásán yẹn ni ẹjọ́ bá wọ́lọ́pàá tó bá dábí méjì ẹ̀jọ́ tó máa bá sùn lóde. Ẹ mọ́ kele nkún o, ẹ mọ́ kà kún o.
Ah, chief, ẹ dẹ̀ fura sí ẹnì kankan, bóyá ẹ suspect àwọn èèyàn?
Àfúrá sẹ́yìn kankan. Àfúrá oúnjẹ tó jẹ làwa jẹ ní gbogbo ilé jẹ, ó kàn jókòó àpá ariwo làwọn gbọ́dọ̀ ariwo pa àfúrá sẹ́nì kankan.
Ariwo la gbọ́ láti wọlé, ariwo ni a gbọ́ ní gbogbo wa ní bọ́tà ọmọdé bíi lọmọ yìí ti ọmọ ọlọ́mọ ọmọ ọlọ́mọ ọmọ ọlọ́mọ ẹgbàá mi.
Ok chief, nǹkan tí a máa ṣe ni pé àwọn akíkanjú ọlọ́pàá á make sure pé wọ́n patrol ọ̀dọ̀ yín.
Sẹ́rí parí kókó bẹ̀ ni pé ẹ bá wọ́ ọlọ́pàá méjì tó máa ṣọ́ra pẹ̀lú ìbọn lọ́wọ́.
Ẹ wò, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a nídìí ọlọ́pàá gangan, a nídìí ọlọ́pàá gan.
Dànà kó kábùkù o, òun fi iṣẹ́ ẹ̀dẹ́ ó kábùkù o, sọ̀rọ̀ ilé nǹkan tá a sọ fún yín. Ìjọba wà wọn ọlọ́pàá méjì, ilé ò fẹ́ wúlò yìí.
Ok sir, màá get back sí ọ̀gá ọlọ́pàá pátápátá ní state yìí, àwọn nǹkan tá a máa ṣe sí ẹ fọkànbalẹ̀.
Àní rírú ẹ̀ mọ́. Ok sir, ẹ ṣe. Oya.
Tósìn.
Ma.
Ọ̀gá Ìbídùn mà ló ń pè mí. Ẹ òun ló ń pè mí.
Ẹ gbé.
Ó lè máa pè mí fún náà.
Ẹ gbé.
Hello, hello ṣìfù. Ẹ máa ṣe ohun, ẹ máa kú tọ́jú mi. Ẹ kí lẹ wí? Kí lẹ ló ṣe Ìbídùn?
Asálà ìlú màmá bá mi jà o.
Kí lẹ wí? Ẹ Ìbídùn, Ìbídùn, yé
Ikú mo bẹ̀ ọ́ màmá bá mi jà o.
Àwọn Ìbídùn ṣaláìsí.
Torí bó bá jà o, àbára lẹ́ o. Ẹ̀ẹ́bí kú bá jà o, àbára oko.
Ayé mi o. Ọlọ́mọ mi o.
Ikú ọmọdé o, màmá bá mi jà o.
Màmá bá mi jà.
Ikú àgbà mo bẹ̀ o, má fi bá wa jà o.
Chief, ṣé ẹ bínú wípé mo disturb yín? Actually, Chief, mo notice nǹkan kan tó ń cause calamity and catastrophe nínú family yìí ni sir.
Nínú ilé ọ̀dọ̀ mi?
Yeah, exactly, sir.
Kí ni kan náà?
Nǹkan tí mo suspect ni Teddy ni sir.
Èwo nínú àwọn méjèèjì?
That's yellow one, sir.
Ilé?
Exactly, sir.
Ló cause calamity lọ́dọ̀ tí àbí lọ́dọ̀ tí?
Ní family yìí ni sir.
Ẹ jọ, kí ló porúkọ ẹ náà?
I'm Adekunle by the name, sir.
Níbo ni ìlú yín?
I'm from Oyo State, sir.
Mo ní bo nílùú yín wà from Ọ̀yọ́ State. Ṣé gbàtọ́ gbẹ iṣẹ́ wọn sí tàbí fún ẹ? Níbo nílùú tó ti wá lọ́yọ̀ State?
Ọmọ Gánà ni mí, sir.
Ìgànnà?
Exactly, sir.
Ìgànnà náà ló gbọ́dọ̀ jẹ́. So wàá kó gànàgànà ẹ kúrò nínú ilé. Bó ló gba wọlé bí àbíbí?
Ibi báyìí.
Oya, this way.
Ẹ try láti understand.
Oya, my friend.
Yeah, there's no problem, sir. But that.
My friend, get out. Ọmọdé ló pè mí ní. Wọ́n àti ìgbé ẹ̀dá àti fi àwọn bíi bèbí báyìí ṣe ní tán ṣe gbogbo fún wa. Abẹ́ẹ̀kọ́.
All right, sir. I'm sorry, sir. Sorry.
Ẹ máa gbà mí. Àwọn 419 mọ̀jẹ̀ tó wá pọ̀ lù báyìí. Wọ́n tó tún sí ìjọba. Ṣó tó bá tẹ̀lé 419 ò lè rí wọn mú. Wá lè wọnú lé wá tọ̀ mí kó ní tẹ́dì. Tẹ́dì kọ́, tẹ́dì ní. Idiot. Ó ga o.
We just try our best to discuss with this matter.
Wo wo má dáwọ́ látẹ̀lẹ̀ gbéra gbéra ọ̀kárí.
Sir.
Ọ̀kárí.
Yes, sir.
Ẹ̀yin Ifákúnlé, ilẹ̀ ọ̀hún gbà ó fẹ́ mi kù ọ̀wá ni kò wá mi wá kàn.
Actually, àárò yín ni ó sọ mí tí wọ́n sọ pé kí wọ́n á wò yín. Then ó tún ní àwọn important issue kan tí mo fẹ́ discuss pẹ̀lú yín.
Èwo ni jẹ́ bá?
Nǹkan tí wọ́n ń pè bẹ́ẹ̀ ni pé àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì ní láàfin yàn.
Ó ti da, ó ti da, n ò mọ̀ pé yìí ni ẹ ń wò ó sórí n ò bá ní kí n ká máa sáré lọ ní àmọ́ bí mo ṣe ń jáwé ewé ọ̀mísìmísì ni mò ń wá kí n ò tí ì rí ẹ̀yìn kí gangan ni tó fẹ́ sọ.
Actually, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé agbófinró ni mí. Ẹ̀yin àwọn ọmọ bàbá olówó kan wà tó jẹ́ pé a máa ń bá wọn ṣiṣẹ́, a máa ń bá wọn ṣe security at times. Ẹ̀ tó bá ní àwọn cases kan, a máa ń bá wọn ṣe investigation. And there was a day tí wọ́n ní àwọn issue kan, a wá lọ ṣe investigation nínú ilé wọn. Mi wá notice nǹkan kan tó ń ṣẹlẹ̀, nǹkan àbàmì kan tó ń fa nǹkan tó ń pa kúkú, tó ń pa gógó ní inú ẹbí wọn. Àwọn bàbá yìí dẹ̀ nice wa gan. Reason wọn sọ pé kí wọ́n bá yín, kí wọ́n explain fún yín nìyẹn sir.
Wò mí wò má jẹ́ àpè nà dẹnu. Ẹ wò ó, mo já kúkú máa jọ lọ báyìí, já máa lọ, ẹ á lọ máa yanjú ẹ. Ọ̀kárí ọmọ alókan bọ̀yọ̀, ọmọ tó ṣe báwọn olùfẹ́ mọ̀ para rẹ̀ ló kó àrà ọmọ olómì kan wọ́n ti kú ọmọ olómì kan tó fẹ́ dání àwọn.
Mo ti rí bí màá gbẹ́ o, mo rẹ́ ní ọkàn mi fẹ́ o, mo rẹ́ ní ọkàn mi.
Ṣé o pé táwa ní ká kà lé ní èjì, ọjọ́ ti pẹ́ díẹ̀, ilẹ̀ ti ta sí i.
Yorùbá dẹ̀ ní pé téèyàn bá pẹ́ lórí míkímí, eṣinkéṣin ló máa ń bòyàn bẹ́ẹ̀. I mean, we're staying too long on this matter. Yorùbá ní pé nǹkan téèyàn bá fi sílẹ̀ lè ewúrẹ́ ń jẹ ni. Time tí mo máa ń ṣe lọ́dọ̀ ẹ̀, ó ju time tí mo máa ń ṣe nílé wa lọ. Àwọn èèyàn mi náà dẹ̀ ti ń complain, and àwọn èèyàn ti ń béèrè lọ́wọ́ mi, when are you getting married? Kò ṣe pé bí a torí pé mo wà desperate, but I think we should do the right thing at the right time. Àbí kí ló fi hàn?
You have a point. Ó ti yẹ kí n carry along. The issue is that mo fẹ́ kí mi àti mọ́mì àti daddy ká fẹnu kò síbì kan before tí n tó lè discuss anything pẹ̀lú ẹ̀. Ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn, mo bá daddy sọ̀rọ̀ àti mọ́mì nípa relationship wa. Mo dẹ̀ sọ fún wọn, mo ní this is the time tí mo fẹ́ settle down. Wọ́n dẹ̀ accept pẹ̀lú mi. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé mo sọ fún mọ́mì pé mo fẹ́ jẹ́ ká ṣe introduction and engagement separately. Mọ́mì insist o pé kò sí nǹkan tó jọ ní pé wọ́n máa ṣe introduction and engagement together ni. So kò ń ṣe pé mi ò mọ the right thing láti ṣe. The major thing is that they say that cut relationship is better than cut marriage. And the major thing gangan ni pé at this my age, I don't need to be lying to you. Pertain to the I want to settle down here and there. We need to study ourselves more better.
Well, mi ò mọ̀, àfi tó bá dẹ̀ jẹ́ pé òun parọ́ fún mi nìkan ló kù. Because a ti ń pẹ́ jù, ó lè a lè mọ́ra wa jù báyìí lọ. Tó bá jẹ́ pé nǹkan tẹ̀ ṣe ń rò náà nìyẹn. Because tá bá court for 20 years, nǹkan tí mi bá fẹ́ kó mọ̀ nípa mi ó lè má mọ̀ until tá bá ti marry. So kò ṣe dandan náà, it's not because I'm desperate, but because mo kàn fẹ́ ká mọ̀ ibi tá à ń lọ. If it's not working, fine. But if it's going to work, let's do something.
I so much have passion for you. And I have feelings for you too. Okay, now I promise everything will go very well the way we program it. I promise I will surely be there for you anytime, any day. I promise.
Ìdùnnú mi, alábàárìn mi, mo ti rí bí màá gbé o, mo rẹ́ni ọkàn mi fẹ́, mo rẹ́ni ọkàn mi o, mo rà alábàárìn mi o.
How's everything? I'll get back to you next time. Maybe tonight. Hey, jọba mi kọ́ sẹ́, mo fẹ́ receive call ọ̀gá mi jọjọ. Hello, sir. Yes, sir. All right, sir. Okay, sir. Room 77. Yeah, just no problem, sir. Yes, sir. All right, sir.
Ifákúnlé, ó ti wọnú yàrá rẹ̀ wọn ò bọ́.
Uncle. Mo kàn ní kí wá àfẹ́ wá bí kan, sir.
Ó rí bùrìbùrì báwọn tó mú kú mú kú wọn máa yóò ní fẹ́ gba fún ọ lóúnjẹ.
Ah, sir.
Àwọn káre ọkùnrin àná.
Yes, sir.
Ṣé ò wá rẹra?
Àtọ́, sir.
Ọ̀pẹ̀lẹ́ ọ̀káre.
Yes, sir. Yes, sir. Uncle, ṣé mọ̀ pé ìgbà tí mo ń bọ̀ láti Èkó, mo plan wípé mo máa sùn. But ìgbà tí mo rí pé ẹ̀ ń ṣe pàdé pẹ̀lú àwọn aláwoláwo, ṣàṣà mo dẹ̀ fẹ́ máa disturb yín lórí issue tí mo bá wá. Mo dẹ̀ ti gba call kan tó wà very important pé mo gbọ́dọ̀ ní láti resume sí office within 3 hours now. So ọ̀rọ̀ mi yẹn tí mo bá wà náà ni mo fẹ́ kí ẹ tan ìmọ́lẹ̀ sí àwọn kan tí mo explain fún yín lánàá, sir.
Ẹ wò mí má bínú, sórí wọn mọ̀ pé àná ni ìpàdé awo ni. Ẹ wọ́n mo ṣe gbìyànjú ká tètè yanjú ẹ̀, àmúgbà táwa tètè yanjú ẹ̀ ńkọ́. Àmọ́ bí mo ti wá ṣe tán, mo bi àwọn onílẹ̀ léèrè. Mo béèrè pé bó o ní ọ̀rọ̀ ntí bá kúlé mú wá, bó o ló ti jẹ́ o. Ebèbí òun náà ní ń dalé wọn rú. Àmọ́ bí n bá wá ní kó mú arákùnrin tó nílé òun wá, ǹjẹ́ o lè mú wá àyín?
Uncle, ṣe rí about the issue mi tí ìlú wa ṣọ́ bóyá and the man will follow me, but I will just try my best now to bring him down to this place.
Kí ló wí?
Nǹkan tí mò ń sọ ni pé màá gbìyànjú, máa sa gbogbo ipá mi láti mú wọn wá.
Ẹ wo gbìyànjú sábà tí yẹ kó rí pé o mú wá yín ẹ, nítorí tó o bá mú wá, ọ̀rọ̀ òun ní níyànjú. Àmọ́ bó bá lè wá, èmi láwọn gbọ́dọ̀ nǹkan àbí méjì tí wọ́n bí léèrè, bó bá sì tilẹ̀ dáhùn lóhùn báyọ̀, ó ti tán, gbogbo ẹ ti níyànjú, ilé wọn ti níyànjú, kò sí wàhálà kankan mọ́.
Ṣe kankan.
Ọ̀ká rí láyé. Ẹ wo, kò sí nǹkan kan ọ̀gbọ́ yóò dáa fún ọ.
Dá mi gbè mí láyé lànà ire fún mi.
Fábùnmi.
Ọjọ́ ìbí mi kó má dọjọ́ ìbànújẹ́.
Àṣírí ẹ tú àti wọ àtẹ tó gbélé wá fúnra bí àṣírí ti tú. Kí ló dé wọ́n rán sí mi ni? Ọmọ ló tún fọ̀sálẹ̀ sí tó kú. Ọlọ́pàá dẹ̀ sọ fún mi láti jọ èmi ni mi gbọ́ o. Mo ní báwo ni bèbí ṣe máa dà ilé ayé mi láàmú tí mo pààyàn nulẹ̀? So possible ni bèbí tí ò lè sọ̀rọ̀, tí ò lẹ́, tí ò ṣe nǹkan kan. Mo wá rí i pé tí ọlọ́pàá yẹn gan ló máa ṣẹgbẹ̀yìn. Ọmọ ọ̀dọ́ mi ló tún kú báyìí sí. Ìjọta bá dẹ̀ rí bí níbí wọlé lágbára Ọlọ́run ní ló máa kó nílé ayé mi, ló máa kó nílé fámìlì gbogbo rúdurùdu èní ní lọ gbé sọ̀rọ̀. Ìwọ ayé mọ̀ burú o, kò burú. Ilé ló kùnú lé mi o. Èní èlé ni. Kí ló dé? Ọmọ ọ̀dọ́ fòsánlẹ̀ òkú.
Orí
Aṣọ fáwọn òbí àwọn náà wọ́n sọ pé bóyá àmúwọ́ Ọlọ́run wọ́n gbà bẹ́ẹ̀ fún mi. Ọmọ mi náà tún fòsùn kalẹ̀ ó tún kú. Káwọn tó kù tó kú mo fura sí ìwọ bèbí èní ló jáde lọ́dọ̀ mi. Èní eléni gbogbo ẹni tó fi ẹsẹ̀ bù fún mi gba ọjọ́ ìbí wọn ó rí àdánwò.
orí mi, orí mi jọ̀wọ́ fún mi láyọ̀.
Àdánwò gidi wọ́n rí. Mo mọ̀ tí màá ṣe fún ọ́nú gbọ́ màá lọ sọ ẹ́ sínú gbó. Kò ní gbádùn.
Orí mi, oh, ah, orí mi, oh, orí mi, orí mi jọ̀wọ́ fún mi láyọ̀ alẹ́. Orí mi gbè mí láyé, ire ni mo yàn o. Ẹlẹ́dàá mi gbè mí láyé lànà ire fún mi. Ọjọ́ ìbí mi kó má dọjọ́ ìbànújẹ́.
Ló dé?
Orí mi,
Kò lè ní dáa
ah, orí mi,
kí ló dé? Kí ló dé? Èèyàn sọjọ́ ìbí ni mo sọjọ́ ìbí ni.
orí mi, orí mi jọ̀wọ́ fún mi láyọ̀ alẹ́.
Ẹ wá fẹ́ tẹ́ ẹ bá rí nǹkan mi wá jẹ́ pé ẹ̀bùn bèbí lẹ́ẹ̀fì fún mi kó mi lómi ọbẹ̀ lọ. Ọmọ mi kú. Kátẹ̀ lọ́mọ tèmi kan wá tún ọmọ ọ̀dọ̀ tó tún wà lọ́rọ̀ tó pé àwọn fámìlì wọn kó wá wó wá ni ẹ wá fẹ́ sọ mi lẹ́nu padà.
Orí mi, oh, ah, orí mi, oh,
Kówó mi tó wá pọ̀ jù báyìí wá ní mo fi ọ́ ṣògùn owó. Kò sí nǹkan ilé ìlú lọ. Wá padà síbi tó ti wá. Ẹ ní gbádùn kò ní dáa fún yín. Back to sender.
orí mi, orí mi jọ̀wọ́ fún mi láyọ̀ alẹ́. Orí mi gbè mí láyé, ire ni mo yàn o. Ẹlẹ́dàá mi gbè mí láyé lànà ire fún mi. Ọjọ́ ìbí mi kó má dọjọ́ ìbànújẹ́. Orí mi, ah, orí mi,
Ẹ kúlé o.
orí mi, orí mi jọ̀wọ́ fún mi láyọ̀ alẹ́.
Ẹ kúlé o. Ọlọ́run mà dúpẹ́. Tí ò lẹ́nu sólè gbọ́n tẹ́ni ni. Mo ti ṣẹ́gun ọ̀tá mo rẹ́yìn òdì báyìí. Ah, ó ga ọ. Kí leléyìí? Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ìwọ tí mo lọ gbé sọ̀nù sínú owó pọ̀ yìí. Ẹ try gan. Ìwọ àtẹn tó fi ẹ ṣe gift fún mi. Iná ló máa jó gbogbo yín. Ẹ ní wò tí. Ṣé tó ń sọ fún mi ni pé ọ̀rọ̀ mi dàbí ẹni tó rán ọmọ lákàrà tákàrà délé kọ mọ́. Ní tí màá fojú ẹ rí. Mò ń bọ̀. Níbo?
Hello, ọ̀gá DPO. Èmi náà ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ráwọn bọ́ìsì mẹ́rin kan máa bọ̀ lé mi, kán dẹ̀ gbébọn dání. No, kò sẹ́ni tó kú, ẹ tó ti kú yẹn ti yàtọ̀, ọ̀tọ̀ tún lélẹ́yìí. Mo ti ń bá sọ̀rọ̀ sí iná ń jó mi lábẹ́ aṣọ. Rárá, ẹjọ́ náà mẹ́rin tẹ́ bá fẹ́ ráwọ́ ẹ̀, ẹ jẹ́ kí Inspector Kúnlé tó wá jọ ẹ̀kọ́ wa. Ẹ kò sí nǹkan kan rárá, mo kàn fẹ́ rí bẹ́ẹ̀ ni. Ẹ ṣe, ẹjọ́ ẹ má jò pé ọmọ dúró dé báyìí sí. Iná ti bẹ̀rẹ̀ sí ní máa jó lára mi yàtọ̀ fúnlé báyìí jọ tó lọ lọ. Ẹjọ́ ọ̀gá ọlọ́pàá. Ah, torí pé Bíbélì ni mo gbójúlé, ẹ wá fẹ́ máa fìyẹn dà mí láàmú. Bóyá àfi ti Bíbélì sẹ́gbẹ̀ẹ́ kan, àfi tó ṣe Késàrì ká fún Késàrì. Ẹ wá mọ̀ pé ọgbọ́n jagbára lọ.
Grandpa mi lọ́jọ́ Monday. Àwọn nǹkan tí wọ́n dẹ̀ promise mi, wọ́n ti fún mi, ẹ̀yin nìkan ló kù.
Èyí tí wọ́n mú wá fún ẹ, kí ló fẹ́ fi ṣe báyìí?
For you.
O ti gbẹ́nu mi sọ̀rọ̀.
Ẹ ẹ ẹ̀tọ́ tèmi, ẹ̀yin náà ń béèrè ẹ̀tọ́ tí yín lọ́wọ́ ẹ, ẹ fún lẹ́tọ̀ọ́ ẹ̀.
Ẹ máa wọ̀ ṣe Monday ló yín lọ. Tí n bá ti rówó tí n fẹ́ gbà lọ́la, màá fún ẹ, wá lè lọ ra nǹkan jọ Sunday.
Ẹ ṣé gan, daddy.
Bọ̀ tí èèyàn bá dẹ̀ ẹ̀ tó bá lọ, màá transfer owó sínú àkáǹtì ẹ̀.
Ẹ ṣé gan sir.
Wọlé lọ sí bàbá àti ọmọ, ẹ máa yanjú ara yín.
Ẹ ṣe so the problem.
Asálà ìlú màmá bá mi jà o.
Kí ló dé? Kí ni? Kí ni? Ẹ wo nìyẹn?
Ikú mo bẹ̀ ọ́ o, màmá bá mi jà o.
Ẹ kí lórúkọ ẹ? Dárúkọ ẹ. Tóyọ̀sí, Tóyọ̀sí, kí ló ṣẹlẹ̀?
Tóyọ̀sí, Tóyọ̀sí,
Kí ló dé?
Torí bó bá jà bára lé o.
Tóyọ̀sí, wo owó ti wà lápò, mò ń bẹ́ẹ̀ ṣeré ni. Kò ní Monday mọ́. Tóyọ̀sí, Tóyọ̀sí wà mò ń bá Tóyọ̀sí bá kó bá mi.
Bí kú bá jà o, àbára oko.
Tóyọ̀sí, wo owó ní lápò mi yìí, mò ń bẹ́ẹ̀ ṣeré ni.
Ikú ọmọdé o, màmá bá mi jà o.
Owó tí màá fún ẹ wá tó kò ní Monday mọ́.
Ikú àgbà mo bẹ̀ o, má fi bá wa jà o. Àbí kí ló fèyí máma?
Ó ga sà, ṣé ẹ bínú pé abalẹ́rìn?
Ikú mo bẹ̀ ọ́ o, màmá bá wa
Iṣẹ́ ìlú náà ló ń dá wa dúró. Ẹ jọ sà, ẹ̀yin àti ìyá ọmọ yìí ẹ wà ń bẹ̀ tọmọ yìí fi pariwo tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó kú.
Àkókò wà ń bẹ̀. Èmi àti ìyá òun náà ló sì kẹta. Ó tẹ sọ fún mi pé daddy òun lọ sí school lọ mọ́ mi o. Bẹ́ẹ̀ fẹ́ gbowó òun sọ́kàn òun kí n fún lówó nǹkan kan, mummy dẹ̀ ti ṣẹ́tù òun ṣe nǹkan. Kí ló fẹ́ fowó ra ó láńdà tó mọ̀ wọ́n ti máa ń pa gbogbo rọ̀ wọn. Èmi tí ẹ̀ ń bá ṣe ní wọ́n tí mummy ẹ̀ ti fún ẹ lówó lọ́wọ́ láńdà tó fẹ́ ra onínú àwọn kan ti mummy ẹ̀ bá dẹ̀ mọ́ra fún pé lágbára Ọlọ́run tí n bá ti owó tí n fẹ́ gbà lọ́la máa fún. Tí ó bá dẹ̀ yẹn máa transfer owó sákàǹtì ẹ̀. Ṣé ẹ gẹ́tẹ̀ sí mo kán sọ́ni. Èmi màmá ẹ̀ tí ẹ fi wá ṣe yẹn pé bàbá àtọmọ ìyá ò tí ì rìn ìṣẹ́jú 2 ló wá ti pariwo. Ó pariwo yẹn wá orí kankan. Mo pè títí mo ní mò ń bẹ́ẹ̀ ṣe ní owó ní lápò mi owó ní. Ọmọ mi ò gbọ́ ó ti àbẹ́bẹ́ títí àgbà kí wàá ló ṣe ọ̀tá
Inspector Kunle. Sir.
Observation, sir.
Keep short. What did you have to say? Shut up. Shut up. Chief, ẹ má bínú jàre. Ẹ má bínú. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Chief sir. Ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ọmọ kan sir. Mo promise yín pé gbogbo nǹkan tó ń fa
Asálà ìlú màmá bá mi jà o. Ikú mo bẹ̀ ọ́ o, màmá bá mi jà o.
Permission to move, sir.
Torí bó bá jà bára lé o. Bí kú bá jà o, àbára oko. Ikú ọmọdé o, màmá bá mi jà o. Ikú àgbà mo bẹ̀ o, má fi bá wa jà o. Àbí kí ló fèyí máma bá wa jà o.
Ọlábọ̀dé.
Ikú mo bẹ̀ ọ́ o, màmá bá wa jà.
Olabode, what's the meaning of all this?
Yeah.
What's this for?
Nígbà tí àbúrò mi fò ṣánlẹ̀ tó kú, tọmọ ọ̀dọ́ náà fò ṣánlẹ̀ tó kú, Ṣé mo mẹni tó kàn nínú ilé yẹn?
Ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ ló ṣe wá mọtí? Ṣé ọtí lè solve any problem ni? Look at you, 1, 2, 3, 4, lọ́sọ̀ gangan. Eh, you don't need all of this now. Jẹ́ ká fọ̀rọ̀ wa mọ́ Ọlọ́run. Etí Ọlọ́run ò di láti gbóhùn ẹ̀bẹ̀ wa. Ọlọ́run máa gbọ́. Besides, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí gan-an, ó kàn lè wà coincidental. Ó lè má mean anything. Tó bá tiẹ̀ wá mean, kò sí nǹkan tọ́lọ́run lè ṣe, ó dé yọ.
Àdúrà ta gbàgbàgbà tá tún gbàwẹ̀ pẹ̀lú ẹ̀. Ọlọ́run báyìí ti ní sùúrù jù.
Etí Ọlọ́run, stop it, stop, stop! What is wrong with you? Okay, you know what? Já lọlé, ó yá dìde. Já lọ.
Ṣé máa gbé mi?
Ṣé màá gbé báwo? Dìde jọ.
Ó lè dá mi gbé.
Mi ò gbé, ó yá.
Ṣẹ̀pẹ̀tẹ́rì oṣooṣo nìde o. Pẹ̀pẹ̀ ọmọ àyẹ̀wò ẹgbẹ́ra ẹgbẹ́ra ajá one èrè èrè, ajá two èrè èrè. Àǹtí mi ẹ ti ń jáde.
Extra.
Ajá four èrè.
Officer, officer, ẹ jọ̀ọ́, wọ́n máa fẹ́ rí yín. Ẹ ǹlẹ́ sà, ẹ rọra sọ kú iṣẹ́.
Hope there's no problem.
No,
What can I do to assist you?
no, kò tẹ̀ sí problem nípa rògbòdìyàn tó ń lọ nílé chief.
Okay.
Bí ọmọdé ṣe ń kú tágbà ṣe ń kú, òun ni a ṣáà fẹ́ kí ẹ ṣe thorough investigation lórí.
Ẹ wà àǹtí mi, ẹ má wulẹ̀ làágùn jìnnà. Ẹ wà àǹtí mi, ẹ má wulẹ̀ làágùn jìnnà. Ọ́fíìsà yẹn má lè máa yí àgbàdo sẹ́yìn gbá. Ṣẹ́rí ilé chief yẹn, bí ọmọdé ṣe ń kú lè ń tọ́ ń kú lọ́la. Ó ti common jù, ó ti pọ̀ jù. Nǹkan bẹ́ẹ̀ yẹn, àárín ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì, aṣá máa ń pé chief yẹn máa ń pọ̀ sí, owó chief yẹn pọ̀ sí. Kò tún dúdú àwọn tó wá ń ṣiṣẹ́ nínú ilé chief yẹn àtọmọ wọn àtàwọn tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ dúdú wọn ṣàǹkó. Mo wà ṣọ́n pé àwọn ọmọ yẹn gangan lè chief yẹn lò fóògùn owó.
Actually, we've been trying to do our proper investigation. Do you understand me? And we will not relent. I think you got me right. We will not relent.
Ọlọ́run á fún yín ṣe o. Èmi ṣan pé ṣe thorough investigation.
I mean, ẹ ṣé gan. Thanks so much.
Ọlọ́run á fún yín ṣe.
I really appreciate it. Ẹ ṣé gan.
Yes, sir.
Thanks so much.
Àǹtí Tóyọ̀sí àti Uncle Túnjí tó máa ń ra nǹkan lẹ́gbẹ̀ẹ́ ilé wa yẹn, wọ́n ní pé wọ́n ti kú.
Bólú, lóòótọ́ ni ọmọdé ń kú àgbà ń kú ló ṣàkó tẹnu ẹ, kò yẹ kó tẹnu ẹ jáde.
Ẹ wà àǹtí mi, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ má máa kó ohun mọ́mọ́ ilé mi, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọmọ tèmi nìkan tí mo fẹ́ ni mo fẹ́, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ má bínú o.
Uncle, ẹ kú jọ́ mẹ́ta.
Ọ̀kàrẹ̀ ẹ̀yin bàbá, ẹ dákun, ẹ má bínú. Ṣé bí àwọn oníṣẹ́ iná bá ti gbé mọ̀nàmọ́ná wọn dé, àbí mọ̀nàmọ́ná wọn ni wọ́n bá ti gbé dé báyìí, ìyá yín ni èmi ti máa ń gbafẹ́. Ẹ dákun, ẹ má bínú. Ṣé ẹ bínú pé mo mú yín wá?
Ẹ̀yin bọ̀dá mi, ṣé ǹjẹ́ ewu ǹjẹ́ ewu àgbà àkùkọ kọ́ lélẹ̀?
Wà wo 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 bá ń já kínní òjé jẹ́ ń sàlejò
Àgbà àkùkọ ni. Ó lé ó sì rẹ tí.
ọmọ burúkú jákiri yẹ bá ń sàlejò, bá ń ṣe bàbá lálejò ṣé ń lálejò, ṣé ń lálejò jajaja ọmọ ọ̀dọ̀ àgbà ni.
Chief, tí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ yìí bá ẹ má jẹ́ kó strange sí yín. Ẹ ó ti yé yín pé àwa agbófinró àwa náà níbi kan tá a tún tẹ̀sí. Èyí ó ṣe pé mo tẹ̀sí o, wọ́n bí mi mọ́ ni. Bọ̀dá mi kí ni ti yàtọ̀ sí ayé ẹjọ́ òun.
Ẹ wo ń tèmi máa ń sọ fún yín, àwọn ọmọ wò yìí sí ẹwù ẹ̀gbọ́n tó wí. Èmi ṣé mi èmi ń bọ̀ dá ẹ ebi ìbá ṣàrífín. Ẹ wo ẹ̀yin tó jẹ́ bàbá tiẹ̀, ẹ̀gbọ́n tèmi ni. Ẹ̀yin òun gbà tán bí òun báyìí, èmi mo gbọ́mú lẹ́nu ẹ̀. Èmi ló wá ń pè ní ẹ wo kò sí wàhálà, àrífín ni màmá sọ bẹ́ẹ̀ mọ́, bàbá ni mo jẹ́ sí, àbí bàbá kọ́ mo jẹ́ sí bàbá.
Bàbá ni, bàbá ni jẹ́.
Kò, ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀yin uncle, ẹ̀yin ṣé rántí ẹ matter kan tí mo wá explain fún yín ní ọjọ́ sí nípa chief kan tó máa ń tí mo ní wọ́n máa ń tọ́jú wa gan, pé mo wá rí nǹkan àbàmì kan nínú ilé wọn? Bẹ́ẹ̀ ni, àwọn gangan.
Ọ̀rọ̀ yẹn ló sọ lóòótọ́. Àwọn náà jókòó yìí, ẹ ǹlẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, Elédùn ó gbàdúrà wà, àwọn onílé ó bá wa ṣe, aláṣekù ó ṣe mẹ́ bàbá. Ẹ wò, kò sí wàhálà, àmọ́ kó tó rí báyìí àmọ́ nǹkan tá a bá ṣe. Ẹ bàbá, ẹ mọ́ wà láfíà yín wá ṣó rèé. Ẹ wọ ẹyọ kíní tí mẹ́mbẹ̀ wọn. Ẹ wò bọ́rọ̀ bí ọ̀rọ̀ bá kò lè, ó bá kòkè, ó bá kanlẹ̀, ó tún níbi àdárí ẹ̀kọ́. Ẹ gbọ́, ẹ jẹ́ kémi ó wo nǹkan tí ń ṣẹlẹ̀ níyì.
Aláṣekù, aláṣekù, afẹ́fẹ́ láti sílẹ̀kùn wọn bàrìṣà mo ní ẹṣin ìnàmú olódùn kókó lọ́dún fanilé anídẹ́lógún lọ́tọ̀ tí mo fi fagara ogun dá wọn ní bùbá. Ó yá èyí tẹ́ ń takùn dísàsù wọn bàrìṣà ẹ sí dànù. Ẹ pàdé padà, ó yẹ tí kíní ń bọ̀ padà. Ẹ wo ṣe rí bí n tí mo rí yìí, ó ní pé ẹ dákun bàbá, ní ọjọ́ ìbí yín oríṣiríṣi àwọn ẹ̀bùn ni wọ́n fún yín, àmọ́ ẹ̀bùn kan bẹ́ẹ̀, ó léèyàn kan tó gbẹ́bùn kan fún yín ní ẹ mọ̀ ẹ̀bùn tí mò ń sọ yìí bí ìṣeré ọmọdé, bí kí n ká ti pè é, bí ká sọ pé bèbí bèbí tọmọdé lè fi ṣeré, ẹ̀yìn ó ń bẹ́nu ẹrù tán fún yín. Ẹ dákun, eléwo gangan ló gbé bèbí fún yín gangan? Ẹ jẹ́ ń mọ̀, àbí ṣé ẹ mẹ́ni tó gbé bèbí ń fún yín gangan?
Ẹ tẹ́ ń wí yìí bí ẹ̀gbọ́n ló jẹ́ sí ìyàwó ọmọ mi, á wá tí n bá ní kó wà á wà.
Bí ẹ bá lè ṣe tí yóò fi wá àyànda, àmọ́ bí bá wá ń bọ̀ ẹ wá ṣe kẹ́ ẹ kó ẹ rí i pé gbogbo mọ̀lẹ́bí yín lẹ kó dání. Ẹ wò ó, kò sí wàhálà, kò sí yọnu, ẹ ní rógun àtẹ̀yìnkú mọ́ lágbára Ọlọ́run bàbá. Ẹ wò ó, Elédùà ó dúró tì yín, àwọn bàbá mi yóò bá yín ṣe. Ẹ ṣeun bàbá, ẹ̀yin ẹ wò ó, ẹ fọkàn yín balẹ̀, ṣe gbọ́, ẹ fọkàn balẹ̀. Ẹ̀yin ẹ mo sì ní ẹ mú nǹkan ẹ lẹ́ẹ̀mú.
Chief, you know what? Ṣé rí ọ̀rọ̀ tí uncle sọ? I want you to make it snappy.
Irọ́ o, irọ́ o, ẹ wò ó sórí àsìkò tí àsìkò oyún ọ̀tọ̀ ni, jẹ́ ká sọ ohun tó ń bẹ́lẹ̀ gangan ni pé bí àfi kí wọ́n kó gbogbo wọn wá.
Uncle, ẹ understand. Nǹkan tí mò ń try láti explain fún wọn ni wípé wọ́n gbọ́dọ̀ já pẹ́rẹ́ kí wọ́n ṣe kí ní
Ká tètè kún wọn. Ìdúró òsì máa ìdúró òsì bẹ́ẹ̀.
Ọ̀dà ẹ bó ṣe rí bó ṣe rí ló ṣe sọ̀hún.
Ẹ káàsán à ọmọ wa orí òní ìwọ gan mo ti wá. Ẹ ó sì ó wà owó tó lù ní o gbọ́dọ̀ fi wá sọ. Ẹ sórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi tó ń jà, mo wá jáde, mo lọ káàkiri. Nígbà tí wọ́n á dọ́dọ̀ bàbá kan, wọ́n ní à ṣé mo mọ ẹni tó ń jẹ́ Tọ̀míwá? Mo ní à Tọ̀mí pé àná mi ni. Wọ́n ṣàní kí mi pẹ̀lú ẹ̀ kájìjọ wá. Mo fún abẹ pé gbà ní kájọ lọ bá àwọn bàbá yẹn kí nǹkan tó tiẹ̀ ṣe mí kọ́lọ́ tiẹ̀ mú kúrò ń bẹ̀.
But sir, tó bá ti ń di pé wọ́n ní kí èèyàn máa mú èèyàn wá pé èèyàn fẹ́, ó ti ń túmọ̀ sí pé nǹkan kan wrong yẹn. What's wrong?
In fact, tó rọ̀ǹgì pọ̀ nínú ayé mi torí òkú lé ní òkú lọ́la. Ẹ̀ka ẹ̀sìn wọ́n dẹ̀ mi ní pé tí n bá ti mú ẹ wá, ó yà wọ̀ lọ́lọ́run fẹ́ fi ṣe gàrí tíra mi tí gbogbo àjálù yẹn yóò stop. Mi ìmọ̀ wọn sọ pé wọ́n ló ń ṣe mí o, wọ́n kàn ní kájíjọ wá ni.
Ẹ ní bínú sí mi ni, mi ò like máa tójú bọlé, mi ò like máa lọ síbi ọ̀rọ̀ yẹn. I don't do such. Mi ò ní lè tẹ̀lé yín lọ, ẹ má bínú. I can do that.
Tọ̀mí wá tójú bọlé kọ́ leléyìí, ṣàánú mi rà mí kalẹ̀ kákàndíjọ débẹ̀ ni.
Tọ̀míwá, gbogbo ohun tẹ́ ẹ̀ sọ látàárọ̀ ni mo gbọ́. Ṣífù, ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta. Tọ̀míwá ọkọ mi, wàá gba ọ̀rọ̀ ṣífù ní o. Tá a bá torí iṣu jẹpo, ká torí epo jẹṣu o. Kó o dẹ̀ ro tàbúrò ẹ̀ o tó lọ fẹ́ wọn lé wọn. O ti gbọ́.
Màmá mi, why tẹ́ ní kí n tẹ̀lé wọn? Ṣé mi ni mo responsible fún nǹkan tó ń ṣẹlẹ̀ ni?
Ọkọ mi, wo Tọ̀míwá, ṣé o mọ̀ pé kú tó ń pa wọ́n lé wọn tó mú wọn ní kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan, bọ̀ bá mú wọn tán, kó má lọ jábúrò ẹ̀ ló máa padà mú o. Kó yá àgbọ̀rọ̀ wọn rò.
Láti ẹ̀ débẹ̀ ni wọ́n á lè ṣàlàyé, wọ́n á lè ṣàlàyé ìjọ tó lọ lọ́wọ́ lọ́bẹ̀.
No problem, but mi ò ní lè tẹ̀lé yín lọ lé mi. Mo ń lọ sí ibi tó wà very important. Maybe ọ̀la ṣe gbọ́.
Kí n sọ fún ọ bọ́ọ̀lù àdìjọ wa, ṣé kí wọ́n á pè ẹni àbí wọ́n wá bá mi?
Má worry, màá pè é sir.
Ìjọ tó lọ lọ, tọ̀mí wá ojú òní tiẹ̀ o, jọ o.
Yes, sir. Ó dà sir. Yes, sir. Yes, sir.
Ẹ jọ ìyàwó àjọ tó lọ lọ, ẹ jọ ẹ mo fọlọ́ mi ẹ bá ń bá Tọ̀mí wá sọ̀rọ̀, ẹ jọ kú kàn yọjú sí wọn.
Ayọ̀jú, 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 ayọ̀jú.
Kí n sọ pé òun ló ń ṣe mí o, ẹ jọ kó lè fi gbọ́, ẹ jọ mo bẹ̀ tó lọ lọ, ẹ ṣe wá dáa fún mi.
Orí mi.
Ìmàdí gbọ́ngàn kùkù ta sàṣà lẹ́yìn ọmọdé yẹ ọ̀run gbọ̀ngbọ̀n. Ikú ni alágàdàgodo tọ̀run ọ̀kọ́ máa níyè fọkàn rẹ̀ ṣòtútù. Ọ̀wẹ́rẹ́ ní wẹ́rí olókùn ìran àwòrán ṣàṣà kan ò gbọ́dọ̀ fún mi ẹṣin mìíràn fọ́ṣẹ̀. Ẹ̀yin yóò dáa fún yín o. Ẹ káàbọ̀, ẹ ǹlẹ́, ẹ̀yin ẹ ṣeun, ẹ̀yin ẹ dákun bàbá wa, ẹ dákun, eléwo nú àwọn ọkùnrin tó dúró yìí, eléwo nú wọn lẹ mú wá?
Ó ní ọkùnrin yìí lónìí.
Ah, Ǹlẹ́ ọmọkùnrin, ẹ̀yin dákun, ẹ̀yin mo fẹ́ bí ó lè rí àwọn ìbéèrè kan ni. Dákun, èmi gan-an ni ìdílé yìí ṣe fún ọ tó fi wá ń dà wọ́n ríṣàríṣà, tó fi ń dà wọ́n rìbòrìbò, ẹ̀yin tó fi jẹ́ kí wọ́n ní ìsinmi, tó fi ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Mo fẹ́ kó o sọ fún mi gangan.
I don't understand. Ọkọ̀ pè mí wá síbí báyìí ní pé fẹ́ rí mi, mo dẹ̀ débi báyìí, ẹ sọ fún mi sìn pé kí ló dé tí mo fi ń dalẹ̀ wọn rú or something.
Ẹ wo, ẹ filẹ̀, ẹ mo mọ̀ pé ò ní jẹ́wọ́, àmọ́ n ó jẹ́ kó o mọ̀ pé ẹ̀yin tẹ́ ajá fi ń bọ̀ ọmọ ẹṣẹ́ ní fi ń bùjẹ. Ayé nípa tí kò là ń gbóhùn ẹja ìfàyàfà lámọ̀ bí ìjọba gbà. Irúnmọlẹ̀ nígbà alálẹ̀ máa kú ẹlẹ́rìn àràmàǹdè fìdí ń da lọ́fun àmọ́ kòkò. Ó yá, gbogbo tí ń bẹ lọ́fun rẹ mo fẹ́ kọ́ pọ̀ sọ.
Lọ́jọ́ yẹn I was on call.
Kí ló dé tẹ̀yìn èèyàn olóòótọ́ náà? Ẹ lóòótọ́, oṣooṣù yàrá tí mo ti wà mí báyìí ni. Ẹ mo ti wà mí báyìí for the past 10 hours tí mi ò rí èèyàn kankan. No, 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 ìyẹn ni kó má bà mí sọ. I don't like that. Má bà mí sọ bẹ́ẹ̀. Àníkàn tó ń sọ ò right. Nǹkan tó ń sọ ò right now. Unnecessary excuse ló ń give. Tó yẹ pé nǹkan tó fẹ́ sọ nìyẹn. Unnecessary excuse ló ń give.
Kí ló ṣe ọ̀nù wèrè tún bẹ̀rẹ̀ fọ̀fọ́ sí tó jọ ọmọ alákòóbá. Ẹ wọ́n bá orí ọ̀pẹ ni.
I'm ready for you. Tó yẹ pé nǹkan tó fẹ́ sọ nìyẹn. Mo ready fún ẹ.
Ayé ń ṣe ẹ ni, orí òpè ni. Tó bá fẹ́ kú, tó má tẹ̀lé láti lé, yóò gbọ́dọ̀ lọ síbi kan lọ kú. Ó wá gbé fóònù láàrin títì, ó ṣe iye tẹ́yìn kan bá ṣe ẹ ojú títì ló fẹ́ kú kọ́ wáyẹn ni àbẹ́rẹ́ wọn ta lọ aládùúgbò àníyàn mọ̀ orí òpè ni.
Bẹ́ẹ̀ ṣe wá sọ pé mo stupid, báyẹn ṣe mí bàbá.
Oh yes. Yo yes.
Bàbá, mo wo ti ọjọ́ orí mọ́ yín lára ni. Tí ò bá ṣe tọ́jú orí, màá fi ọwọ́ ọ̀tún màá fi gbá yín lójú dànù.
Fẹ́ẹ́ náà o, èmi bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ ní ìṣe ní o.
Wọ́n láyé. Bàbá, bàbá ẹ gbá mi náà.
O stupid.
Bàbá ẹ
Tó fẹ́ o fẹ́ dára sí mi lọ́rùn ni.
Kí ni mo ṣe tó gbà wọ́n lọ́nà bẹ́ẹ̀? Kílẹ̀tẹ̀ yìí on, ṣé yìí on ni? Kílẹ̀tẹ̀ yìí on.
Èmi ò hàn.
Kílẹ̀tẹ̀ yìí on.
Mo kú. Bí ariwo máa ń sọ̀rọ̀ láti máa Lagos. Wọ́n èsì ẹgbẹ́ mi ti wà mọ́tò. Wọ́n àti ìbí ẹ rárá. Mi ìdẹ̀ lérò pé mo ní rẹ́kọ̀ọ́ pé mo lásìdẹ́ǹtì rí. Èmi ò sọ bẹ́ẹ̀ fún ẹ. Wo Ọlọ́run yọ ẹ. Ọlọ́run yọ ẹ. Kí ló fẹ́ ṣe?
Ọ̀rọ̀ yìí ti yé mi, mo ti rí i pé àgbàlagbà ọmọ ọ̀tá ni.
Mo fẹ́ gbà gan.
Ẹ̀ẹ́dẹ́ regret nǹkan tẹ́ ṣe.
Mo fẹ́ gbà gan ni.
Màá make sure wípé ẹ regret nǹkan tẹ́ ṣe.
Ok. Màá sọ fún ẹ pé idiot, o ti mú mọ́ kọ́kọ́rọ́ ló fẹ́ jí mọ́tò mi. Ló fẹ́ jí mọ́tò. Ok, mo ti rí. Ọlọ́run yọ ẹ. Ìwọ. Ẹ ṣe, mo dúpẹ́ o, ọ̀rẹ́ mi. Ìlú rẹ̀ báyìí la máa bá ara wa ṣe. Ẹ wo ẹ̀yin ọmọ. Ṣé ní tébù tó wà lókè tí mo kọ àwọn chief kankan sí yẹn, tàwọn ọ̀rẹ́ tèmi ni o. Àyè pọ̀ yín náà, mú àwọn ọ̀rẹ́ yìí kẹ́ ẹ ṣe wọn lálejò gbogbo tó bá fẹ́ ṣe. Ẹ gẹ́tẹ̀ sí.
Yes, sir.
Bọ̀dé màálù yẹn yóò sọ kó mójútó. Mi trust àwọn tó máa ń ṣe ẹran ìsìn wọn ní kọ̀ mọ́ òkun kìíní kan náà máa rọ́gbọ́ ẹ lọ. Wọ́n ti gbowó iṣẹ́ wọn o. Tó ti ẹ bẹ́ẹ̀ sìn. Tó di.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ná ọ̀rẹ́ méjì ń bẹ, Michael àti Gbẹ̀ngà. Mo dẹ̀ trust wọn, wọ́n wà in good order.
Bọ̀ ẹ̀gbọ́n mi wà jẹ́ ṣe ń sọ̀rọ̀ báyìí náà. Ẹ̀yin náà mọ̀rọ̀ àwọn ará bí. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ náà lè kó lọ lé tó máa ṣẹ́ kékeré kù fáwa náà.
Division of labour. Ìwọ lọ mójútó ògúnfe tán áàgì tán fẹ́ fi sàsùn yẹn.
Okay, sir.
Kan ṣe gbogbo ẹ̀tàn kan débẹ̀ kan lọ máa gé ni, kò sí pé ní ọ̀dà tí o. N kálukú yámútẹ̀rẹ̀ lọ́rọ́ lẹ̀. Ẹ má sá fún ẹjẹ́ kan lọ gé nǹkan fúnra wọn tó yẹ sí. Tó yọ̀ sí anything.
Daddy, àwọn ọ̀rẹ́ mi máa wá láti Banana Island. Wọ́n dẹ̀ máa sùn ní.
Sísùn yẹn wá jẹ́ problem. Ilé wa tí wọ́n bá dẹ̀ sùn ní hòtẹ́ẹ̀lì tó wà bẹ́ẹ̀, èmi náà mo ní kán mú yàrá kọ̀ọ̀kan.
Thank you,
Ẹ ṣáà mọ̀ pé
Ọ̀rẹ́ mi ṣe fún agbábíàká, ẹ kú ọjọ́ bí òní.
Àṣẹ o.
Ìgbà ọdún ọdún kan ni.
Àṣẹ o. Àṣẹ.
Ní ọdún tó tó ń bọ̀, àtúnṣe tó dúdú eléyìí lọ.
Àṣẹ o.
Ní agbára Ọlọ́run.
Àṣẹ o.
But daddy, why tí Tóyọ̀ ṣe ṣáájú mi gbé wáyé náà? Àbúrò mi ni.
O ti bínú. Ó yá, gbà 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 tọ̀dọ̀ mi.
Happy birthday to you. Happy birthday to you, Daddy. Happy birthday
to you.
Gba ọdún ọdún kan ní sá nínú ọlá ńlá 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 àti ìdùnnú ayérayé.
Àmín, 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 àmín,
Ẹ ní fi ọjọ́ kan regret pé ẹ wá sílé ayé sá.
àmín o, àmín àti wọn.
Happy birthday, sir.
Thank you very much. O ṣeun.
Ẹ bá mi manage nǹkan kékeré. And again, sir.
O ṣé, mo dúpẹ́.
Yes, sir. Yes, sir.
Ìwọ náà dàgbà.
Àmín sir.
Wàá ní nǹkan tágbà ní orí àkànkè.
Àmín sir. Àmín sir. Àmín sir.
Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Ẹ sir, mi ò ní lè dúró.
Jókòó. Kí ló dé?
Mo níbi tó wà very important láti lọ, mo kàn ní kí n sáré yọjú sí mi.
Omi ìpè mi kọ́ ló wá bá ṣe bá dé ní àbí?
Sorry, sir, gift ni mo gbé wá, sir.
Ah, ok, o ṣé, mo dúpẹ́ gan.
Yes, sir. Ó dà, sir.
O ṣé, ok.
Yes, sir.
O ṣé gan.
All right.
Kó bá ń kílé.
Yes, sir.
Ara àwọn ọmọ tí wọ́n mọ yìí wà ní ọmọ mọ yìí wà. Ó yá yá, ẹ jẹ́ ká lọ sí tàbí àjẹ.
Ìbídùn! Ìbídùn! Ìbídùn!
Àǹtí Tóyọ̀sí.
Ẹ láìkí máa ka ohun tí yín. Lọ bá mi gbé gift wà ní dining table yẹn wá.
Má.
You hear me right now?
Gift? Ah, rárá o, mi ò lè fọwọ́ kàn. Ẹ ṣé rí lọ́jọ́ sí tí dáàdì ní pé ká kó gbogbo ẹ̀ lọ sínú yàrá mọ́mì. Wọ́n gbàgbé sí abẹ́ dining table. So reason nìyẹn tí mi ṣe lè fọwọ́ kàn.
Thank you. Ẹ lọ gbé gift wà ní dining table. Lọ gbé gift wà ní dining table wà náà jọ.
Kí lọ gbé wá?
Nọ́ọ̀tì.
Ẹ wọ́n ti bá yín ṣe ní. Ẹ ní sùúrù náà.
Wá. Chelsea, kílẹ̀ tó gbé jáde.
Kí ni?
Ta ló fún ẹ ní authority láti gbé kinní jáde?
Èmi ni last born ilé yìí and I'm daddy's pet. You don't know. Ó ti yé yín.
When then? Ṣé dáàdì ló fún ẹ ní authority láti fi gift ilẹ̀?
Ẹ má ṣe mí léṣe náà.
Can't you listen to me? What's the meaning of this?
What?
Kí ló ṣe? Kí ló pariwo báyìí? Kí ló pariwo?
Daddy, kí ni gift tá gbàgbé sí abẹ́ dining table yẹn ni mo rí Tóyọ̀sí tó ń jáǹsì. Mo dẹ̀ ń sọ fún yín pé kó gbé sílẹ̀, kó má fọwọ́ kàn. Ó ń ṣàgídí, ó ń kọrin mọ́lẹ̀.
Ìyẹn wá ń jà torí gift sí.
No, the mother on boom. Oh,
Tó wá fẹ́ sọ ọmọ mi léṣe tí ló fẹ́ sọ ọmọ mi léṣe tí a.
Daddy, èmi mo ní access láti já kínní, mi ò dẹ̀ já because mo láti follow instruction látọ̀dọ̀ yín.
Ẹja kí ló wà ní gift yẹn bẹ̀?
Daddy! Wow! Daddy, teddy bear.
Ah, pápá ìyá yẹn. Bèbí wà nù kan ló ń bá àbúrò ẹ̀yà lórí. Ṣé wọ́n fẹ́ gbé bèbí dání ni?
Asa, ìgbà tí ẹ sọ fún anybody pé ká já ni mo ṣe ń sọ fún yín pé ṣé daddy náà sọ fún yín pé kó já àbí mummy náà sọ fún yín pé kó já? Ó dẹ̀ ń kó stubbornness.
Yes. Anybody ló lè gbé gift láti jà gbà tá a ti gbàgbé bẹ́ẹ̀ láti gbé bí ó ti mọ̀ pé gift wà nù. Ẹ̀jẹ̀ ìdẹ́gbò bẹ́ẹ̀ ti rí sí bèbí ló wà bẹ́ẹ̀. Kí ni wọ́n fẹ́ fi bèbí ṣe? Ah, ó ga o. Mo lọ gbé bèbí ẹsẹ̀ gbẹ tẹ́lẹ̀ fún mi lọ́kàn yẹn.
No, Daddy, inú yàrá mi ló máa lọ.
Kò lè lọ yàrá ẹ̀, kò lè lọ yàrá ẹ̀.
Daddy.
Lọ pè sọ́ọ̀kan ẹ̀, my friend.
Daddy, ẹ support ẹ.
Mi support ẹ.
I will let mommy know.
Sorry, mi support ẹ.
Support ẹ.
Àgbàlagbà mi lọ fẹ́ máa fi bèbí ṣeré ni. Olóòdè lè ṣe mo fi ẹgbẹ́. Pé síbi tẹ́lẹ̀ yẹn kí n máa wọ lọ́ọ̀kan bẹ́ẹ̀ yẹn.
Daddy, kò lè fit mi báyìí.
A sì já sí ìwọ sì tẹ̀ dànù.
Daddy, ẹ ń bọ́ ọmọdé yìí jẹ́ o. Ẹ
Mo ti proud jù.
Can you imagine? Ṣé ń gbọ́, daddy?
Ẹgbẹ́ ló bá sọ̀rọ̀ yẹn. Ṣé ni kò fi àbá kékeré kò fi gbá ńlá màmá wo ìràn ni. Ẹ ó ká ní kó wọn lu yàrá ẹ lọ. Má bínú, má bínú.
Okay, dad.
Ẹ̀yin kan ní ìgbéraga.
Yes. Sábà àbá kékeré kò fi gbá ńlá.
No, no, no. Kó jọ! Ẹ má lọ jọ! Àgbáyọ̀.
Ah, lọ́wọ́. Ẹ̀wọ̀ ọmọ yìí.
Ẹgbẹ́ ṣe nǹkan tó tó yìí.
Ẹ̀yìn ṣé náà ló wá tó ń tó fi ṣe ń tó ṣe yìí?
Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí. Ó bá ti sọ fún ìjọ náà pé ọmọ alágbára kan díẹ̀. Ìbá ti dọ̀bálẹ̀ àbí kí n lura mi padà báyìí kí n fúnra mi lẹ́sẹ̀.
Ọ̀dọ̀ mi wá ìkà mà ní ẹ̀ o, ó wá ṣàdúrú nǹkan tó tó yìí.
Kò ń ṣe nǹkan tí mo fi ṣe nǹkan tí mo ṣe nìyẹn.
Nígbà tí mo tún máa dé láti abroad ni mo discover pé àbúrò mi fẹ́ fẹ́ wọn. So reason tí mo fi ṣe nǹkan tí mo ṣe ni because mi ò lè allow àbúrò mi kó lọ sílé tout.
Àbọ̀dá mi, wọ́n bá ti pè mí kẹ́ sọ fún mi náà, kó yẹ kó le tó báyìí, kí ló dé?
I did it for you.
You don't have to.
Ẹ̀yin wo ẹ ní kúkú kankan bí yóò ṣe yíyẹ. Ẹ̀yin wo ọ̀rọ̀ tí ó mẹ́lẹ̀ yóò wá burú kò le. Ẹ̀yin mo fẹ́ kó wá fẹnu ara ẹ̀ kó fi wúre fún gbogbo léyìí pé gbogbo tí ń ṣe wọn kó dópin lónìí, mo fẹ́ kó sọ báyìí.
Wọ́n ní ìgànṣá, èmi jẹ́ pásítọ̀ àbí èmi jẹ́ babaláwo?
Ẹ jọ ń.
Abẹ́ serious.
Kí ló dé?
Ẹ wọ ẹ filẹ̀.
Ẹ jẹ́ má jọ lọ.
Ẹ wọ ẹ filẹ̀.
Ó mà ti lẹ́ni
Ẹ wo ìyàwó ẹ filẹ̀. Ẹ wo orí burúkú ni mọ́mọ́ kékeré gba tẹran. Ẹ filẹ̀. Èmi wò pé kí n ṣàánú rẹ̀ tẹ́lẹ̀ ni. Àmọ́ ń gbà ó ti wá ṣe báyìí ní ìsìn. Ẹ filẹ̀. Ẹ wo nǹkan kò ní ṣe yín mọ́. Ẹ wo èmi ó pèsè àwọn nǹkan kan lọ́dọ̀ àwọn ìyá mi àtàwọn bàbá mi ní. Tí má ti wá pèsè ẹ̀ fún yín, n ó gbé fún yín. Ẹ lọ lè fi fún gbogbo inú ilé yín. Ṣé wá rí kíní èbó tí ń dà yín láàmú, kíní bèbí àbí kílẹ̀ pé èmù tí ń dà yín láàmú? Ẹ bèbí ń ẹ wà á fomi, ẹ fomi wọn. Bẹ́ẹ̀ bá ti wá àwọn ẹgbẹ́ ta, ẹ gbé epo sí, ẹ dáná sí. Ẹ wò kò sí nǹkan kan tí ó ṣe yín mọ́. Àmọ́ bẹ́ẹ̀ bá gbọ́ pé nìkan bá kú, ẹ má sunkún o. Ẹ̀yin torí pé bó ti wá wọn ni yóò forí kọ èmi, mo sọ bẹ́ẹ̀ fún yín. Ń gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, ń ò ṣé tì rí ni àwọn bàbá mi ni.
Ṣé nǹkan kò sáà ní sọmọ ti tèmi mọ́?
Kò sí nǹkan kan tí ó ṣe yín mọ́ bẹ́ẹ̀ bá ti ṣe.
Eyín kan tó kù rèé o.
Kò sí nǹkan kan, ìyàwó kò sí nǹkan kan. Ògúnláka yìí ò sì mọlẹ̀ olómi ní mẹ́jẹ̀wò lọ́jọ́ lẹ́bí mọ̀ kí bàbá ẹranko ní jẹ.
Asálá ìlú màmá bá mi jà o. Ikú mo bẹ̀ ọ́ o, màmá bá mi jà o.
Ajanakuda ẹ wọ ọ̀gá ẹjọ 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 ẹ ní sórí burúkú ẹwọ ẹrú bèbí ń bà mí, ẹrú bèbí ń bà mí. Bèbí tó jẹ́ pé ọkọ̀ lẹ́ẹ̀ máa tún lé gbẹ̀yìn.
Torí bó bá jà bára lé o.
Ẹrú ẹ̀ ń bá orí òpè ni. Epo ẹ̀dà kálọ̀. Ọjọ́ ta bá rí ibi ni bí wọlé.
Bí kú bá jà o, àbára oko.
Èmi gan ló máa wọlé olórí burúkú. Gbé síbì.
Ikú ọmọdé o, màmá bá mi jà o.
Èní ìjọ abáríbi ni bí máa wọlé àṣírí yín tú.
Ikú àgbà mo bẹ̀ o, má fi bá wa jà o.
Wọ́n pọ̀ ọmọ kìíní, wọ́n pọ̀ ọmọ kejì, ọ̀pọ̀ kẹtì, kí ló dé? Ayé yín pa ni. Ẹ ní ẹ ṣòfò jìnnà ni.
Àbí kí ló fèyí màmá bá wa jà o.
Ẹ ṣòfò. Látòní lọ gbọ́dọ̀ wọnú lé wa. Bẹnu ẹ sọ àjànà kó wà nígbà tí gbogbo àjálù wọ bí kó ló lè ṣe.
Ikú mo bẹ̀ ọ́ o, màmá bá wa jà o.
Idiot, kí ló lè ṣe? Ó Kẹ́mi àkọ́bí nìkan. Ìrọ̀ owó kù ọmọ owó tí ẹ̀ ní kù.
Àní bó bá jà bára lé o.
Ẹ bá ní okú òun náà ló máa kú. Ọmọ náà ni ó máa bá náà lọ ni. Àjò tún dún ẹ lọ́nà ọ̀run.
Bíkú bá ti bínú àbára oko.
Àjò tún àtúkútú ẹ lọ́nà.
Láyé ẹ má wọnú ilé wa wá mọ́.
Kúsí kúsí
Asálá ìlú yẹ o, màmá bá wa jà o.
kúsí ẹ kó bẹ̀ sún sẹ́yìn sún sẹ́yìn.
Màmá bá wa jà o. Asálá ìlú màmá bá mi jà o.
Kẹ lọ jóná kúkú ẹ tó rán ẹ wá iṣẹ́ ìbí wa lè mi kó lọ padà sílé wọn. Má jẹ́ kí èmi ẹ̀ kó sẹ́la. Jẹ́ kí èmi ẹ̀ bẹ́ẹ̀ lọ àánú ẹ̀ ṣe mí.
Ikú mo bẹ̀ ọ́ o, màmá bá mi jà o.
Sún sẹ́yìn. Ó yá. Aṣẹ́gun oṣó, aṣẹ́gun àjẹ́, aṣẹ́gun aláròká.
Torí bó bá jà bára lé o. Bí kú bá jà o, àbára oko. Ikú ọmọdé o, màmá bá mi jà o. Ikú àgbà mo bẹ̀ o, má fi bá wa jà o.
Tọ̀míwá, kí ló ṣẹlẹ̀? Tọ̀míwá, dá mi lóhùn, dá mi lóhùn Àkànjí.
Àbí kí ló fèyí màmá bá wa jà o.
Yé yé yé, Tọ̀míwá o. Ah, yé, aráyé ẹ̀gbà mi o.
Ikú mo bẹ̀ ọ́ o, màmá bá wa jà o.
Yé yé, kò mà sábúrú ẹ̀ lé. Àkànjí, Àkànjí, Àkànjí o.
Àní bó bá jà bára lé o.
Ká mo fẹ́ fi ẹgbà mi ará àdúgbò. Tọ̀míwá, mo lè sọ fún Àkànjí tó o.
Bí kú bá ti bínú àbára oko.
Tọ̀míwá, mo sọ fún ẹ tó o, kó o má fòró yàrá o.
Asálá ìlú yẹ o, màmá bá wa jà o.
Ta mo fẹ́ pè báyìí o?
Màmá bá wa jà o.
Tọ̀míwá, dá mi lóhùn, Àkànjí.
Orí mi, ah, orí mi, oh, orí mi, orí mi jọ̀wọ́ fún mi láyọ̀ alẹ́. Orí mi, oh, ah, orí mi, oh, orí mi, orí mi jọ̀wọ́ fún mi láyọ̀ alẹ́. Orí mi gbè mí láyé, ire ni mo yàn o. Ẹlẹ́dàá mi gbè mí láyé, lànà ire fún mi. Ọjọ́ ìbí mi kó má dọjọ́ ìbànújẹ́.
Èè orí mi,